يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ọpẹ́ àti ẹ̀yìn jẹ́ ti ọba Allah, ọba tó já sí pé òun náà ni ẹlẹ́dàá gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀. Ọba yìí náà ni ẹlẹ́dàá gbogbo ohun tí ń bẹ nínú sámà àti tí ń bẹ nínú omi. Ọlọ́run yìí ni Olúwa àwọn ẹlẹ́dàá wọn, òun náà ni olùkápá gbogbo wọn pátápátá. Ọba yìí náà ni ọpẹ́ tọ́ sí àti ẹ̀yìn, ọba tó já sí pé a lè ṣòǹkà ìdẹ̀ra àti àánú rẹ̀ lórí wa. Ṣùgbọ́n ìta àmọ́ ni wípé ohun tó dáa jùlọ nínú oore Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ṣe fíìmù àtẹ̀yìn. Kí ni Ọlọ́run fi ń dáa jùlọ oore tó lọ́n ṣe fún wa? Òun náà ni pé hadana ila dinil Islam. Ọlọ́run bá fi ọ̀nà mọ̀ ẹ̀mí àtẹ̀yìn lọ síbi ẹ̀sìn Islam yìí, èyí tó já sí pé òun náà ni ẹ̀sìn gbogbo àwọn òṣìṣẹ́ tọ́lọ́run bá wọn sọ yìí pátá. So ó ṣe mi àtẹ̀yìn nìkan náà tó gbàgbọ́ pé la nufarriqu bayna ahadin min rusuli, àṣìyapa àṣì òpin àsáàrí kankan náà àwọn òṣìṣẹ́ Ọlọ́run ọba. Torí náà àdàpẹ́ fún Ọlọ́run ọba. Eléyìí tọ́lọ́ tún fún wa ní orí ta tó dúró ẹ̀dúpẹ́ náà ni pé òṣìṣẹ́ Muhammadu sallallahu alaihi wasallam sọ fún wa pé man yuridu Allahu bihi khairan yufaqqihhu fid-din. Gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá gbèrò àti ṣe oore fún, Ọlọ́run máa ń fún ní àgbọ́yé ẹ̀sìn ni. So láti lè bá jẹ́ nìkan tí ó máa bẹ nínú àwọn tó ní àgbọ́yé ẹ̀sìn, láti lè bá máa bẹ nínú àwọn tó já sí pé ó mọ pàtàkì oore Ọlọ́run bá, òun náà ló tún kò fa èmi àti tá à ń bẹ ní ìjókòó yìí àfi tó ọpẹ́ fọlọ́run bá tó jẹ́ ká máa bẹ lórí ìjókòó báyìí. Àtàwọn tó ń bẹ níbí àtàwọn tó ń bẹ ní ìjókòó báyìí náà káàkiri àgbáyé, abẹ́ Allah subhanahu wa ta'ala ó san wá lẹ́san ọ̀dọ̀ Ọlọ́run. Ìjọ tí a máa ń jèrè, tí a máa ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run bá, wọn yẹ ká fẹ̀san náà pàdé Ọlọ́run bá. So lẹ́yìn eléyìí, ó kí gbogbo àwọn àìmọ̀ tí wọ́n bẹ ní kàlẹ́ àwọn bàbá wa ìmáàmù wa, pẹ̀lú àtàwọn tí wọ́n bẹ ní ọwọ́ ọ̀tún ni mo kí. Bákan náà àwọn ìmáàmù wa, àìmọ̀ wa tí wọ́n bẹ lọ́wọ́ sí náà àtàwọn rọ́jò wa, kọ́lọ́n bá lè kí ọlákùnrin gbogbo wa. Bákan náà àti kí gbogbo wa mùsùlùmí pé akíra kú oríire. Ọlọ́run bá ṣe oore tó pọ̀ fún èmi àtẹ̀yìn. Àwa tá à ń bẹ láyé lẹ́nìí yìí, gbogbo wa náà la witness tó ṣẹlẹ̀ kọjá ní ọdún kọjá ní oṣù Ramadan. Ramadan eléyìí tá à ń ṣe yìí, a mọ̀ dájú wípé ó yàtọ̀ sí ìta ṣe lọ́dún tó kọjá. Gbogbo ẹni tó ní Ramadan ọdún tó kọjá, gbogbo ẹni tó ní tọdún tó kọjá tó wá rí tẹ́lẹ̀ yìí, wọ́n mọ̀ wípé a ọdún tó kọjá yẹn àwọn èèyàn sọ àlúrẹ̀ ni wọ́n sọ. Àwọn táwọn tó ń pa rẹ̀ à ń gbọ́ ní àrírí. Gbogbo ẹni tó ní tọdún tó kọjá yẹn wọ́n àlúrẹ̀ ní láyé, gbogbo àgbẹ̀ ńlá ayé ni akọ̀ǹkà ń gbọ́ nínú ìtàn ni. Ṣùgbọ́n náà wá ṣe fún wa tó jẹ́ kémi àtẹ̀ká tó fi sẹ̀sẹ̀ nìyí. So eléyìí fi ń yí wa pàtàkì tọ́lọ́run bá àlekọ́lá tó gbélé wa lọ́wọ́ nìyẹn. Nígbà tí Ramadan ń bọ̀ ní ọdún tó kọjá yìí, ìkan náà ìfìlẹ̀ kan sọ pé ah, Ramadan is coming, why you postpone that your fasting? Oni postpone, impossible. Kò ṣeé ṣe, bó ti bá abẹ́rẹ́ la gbà á ni. Ẹ́ Ọlọ́run bá ní yá ayọ́ alladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ó tún wá sọ pé yá ayọ́ alladhina amanu, ní yá ayọ́ alladhina amanu fattaqullaha mastata'tum.
Wasma'u wa ati'u wa anfiqu khayran li anfusikum. Ọlọ́run bá lo méjì fún wa pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ pa Ọlọ́run bá tẹ pa Ọlọ́run bá o nípa apá ìbẹ̀rù rẹ̀, wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú, ẹ gbọ́dọ̀ kú lórí ilẹ̀ yìí àfi kẹjọ tó pé dúró sílẹ̀ fọlọ́run bá àlekọ́lá. Wọ́n fún láyé ní pé fattaqullaha mastata'tum. Ẹ pa Ọlọ́run bá bí ẹ bá ṣe lágbára wọn bá ṣe kápá mọ́. Eléyìí la rí ní ọdún tó kọjá yìí tí ìgbà àwẹ̀ wa, ìkítàrọ́wì wa, ìṣe ìdẹ́yìn wa ó yàtọ̀ sí ìta àti ìṣe bọ̀tẹ́lẹ̀. Ọlọ́run bá lu ọ̀rọ̀ yẹn fún wa, àwọn reality nígbà náà nìyẹn. So kì í ṣe pé táyà máa ń sọ pé ó ti gbọ́dọ̀ nìkan sọ pé ó wá káyà méjì pé ìbẹ̀rù Ọlọ́run méjì ní bẹ́ o. Ó ní ìbẹ̀rù Ọlọ́run bá kan ní akọ̀tùkọ̀ọ̀tì pé léyìí ó bá wọn tó ń bẹ nílùú Saudi mu àtàwọn tí wọ́n bá nàbí sọ̀rọ̀ sáwọn ló gbà. Ṣùgbọ́n eléyìí pé fatakula mastata'tum, ó ní tó eléyìí bá wa tá à ń bẹ nínú wa ní ibi àyíwí pé ìbẹ̀rù Ọlọ́run báyìí bá ṣe lágbára mọ́ àwọn ò lágbára ká bí àwọn Saudi. So wọ́n ń pè wọ́n lọ́wọ́ sí olóhùn tajà lọ́wọ́ àwọn àlẹ́ ṣe bí tiwọn ara ti dẹ̀ wọ́n ni tó ń túmọ̀ fún wa nìyẹn. Ṣùgbọ́n méjì Ọlọ́run bá lò ní pé bí bá ti bára wa fattaqullaha mastata'tum, ẹ pa Ọlọ́run ẹ ṣe lágbára mọ́ afẹ́ kí ni àlè kí ni dúró ká kí ni jókòó. Èèyàn lè kírun jókòó yẹn kó kírun lórí dùbúlẹ̀, kò lè kírun dùbúlẹ̀ yẹn kó wà, kò lè yíra padà lóbi tó wà, kó máa fi ojú rẹ̀ kó máa fi kírun àtọkùn rẹ̀. Tó bá fẹ́ rúkú kó rẹjú kó tẹ̀lé báyìí, tó bá fẹ́ sùjú wọn ní kó díjú kó fi sùjúd. Kò lè kírun bẹ́ẹ̀ yẹn kó máa fi ọkàn yẹn kí, àfi tí ò bá sí làákàyè mọ́ lókun ní kírun mọ́. Fattaqullaha mastata'tum. So lórí ìbẹ̀rẹ̀ ọlọ́ba bá ṣe lágbára mọ́, ọlọ́ba ló dára bẹ́ẹ̀ àbí ọlọ́ba àlekọ́lá kọ́lọ́kọ́ ìbádà náà fún wa. Ní àsìkò yìí gbogbo alámọ̀ tí à ń ṣe lọ́wọ́ pé Ramadan ni à ń ṣe. Nínú àwọn iṣẹ́ olóore tí Ọlọ́run tó wá kádà fún wa, òun náà tún ní pé ìjókòó láti tún wá kóra jọ láti ṣe ìfitọ́ọ̀bù. Lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn bàbá wa tí wọ́n Ọlọ́run ló sáàbì tán láàyè yìí tí wọ́n jẹ́ host tí wọ́n pè wá, ohun tó pè wá fún wa ni pé ká wá jẹ ká mu ká tún wá bára ká gbọ́rọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí nínú tó ní ká bá a sọ̀rọ̀ lórí wọn ṣàlàyé sọ̀rọ̀ tá a sọ nípa rẹ̀ fún wa bí àsìkò bá ti wà mọ́ náà lá sọ mọ́. Wọ́n lè ní pé family as a bleeding rock for Muslim society. Eléyìí ni mọ̀ọ́dún tó fún wa pé ká sọ̀rọ̀ lórí. Ṣùgbọ́n tẹ́mi wá níbẹ̀ náà ni pé the host wa tó intend ní pé láti pé family as a bleeding rock of peaceful society. Because when we say society, society consists of Muslims and non-Muslims. So therefore, we have to live among ourselves and with tolerance and endurance. So therefore, olórí ọ̀rọ̀ wa náà ni pé àwọn ní Islam Muslim, àwọn làwọn tẹ́ kọ́ gba Islam, adẹ̀tí mọ̀ nínú tó mọ̀ pé Islam kí ni o, religion of peace. So tá a bá sọ pé Muslim society, ó dá lórí wípé báwo la ṣe fẹ́ gbé nínú àwùjọ pẹ̀lú Islam. Gásíkè òun gangan náà ni ẹ̀sìn tó náà bá àdìgbọ́lá tó gbogbo àgbáyé pátá nìyẹn. Ṣáájú èmi àtẹ̀tẹ̀ àbẹ̀láyé ní àtàwọn tó lọ ṣáájú wa, Islam ló wà fún wọn sáyé. Nítorí ìdí èyí, ohun tó yẹ ká kọ́kọ́ mú láwọn kọ́ ni wípé ohun tá à ń pè ní family yìí, àlọ́sọ̀rọ̀ family, ó bẹ̀rẹ̀ láti bí ẹ̀dá kan ní ẹnìkan ṣo family ti bẹ̀rẹ̀. Inú àyà àtàkàfà inú àyà tó kó bá tó àjà tí jẹ́ pé òṣèlú Muhammadu sallallahu alaihi wasallam wọ́n ní kana yaqra'uha fi kulli hajatin. Wọ́n fẹ́ fún tó bẹ́ẹ̀ sàlẹ̀ máa ń kọ́ tó bá tó àjà ni. Ìmọ̀ ń ka ìmọ̀ fi nìka ọ̀gẹ́rì bí a fi nìka àbí ìkànnì tó máa ń ka nìyẹn. Ó wá ń ka ọ̀rọ̀ yìí fáwọn sàhábà, wọ́n gbọ́ ìtumọ̀ rẹ̀ lágbòye tó pé lára ni wọ́n ẹ̀rí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà lẹ́yìn àtúmọ̀ àkàtúmọ̀ àtúmọ̀ rẹ̀ fún wọn. Inú àtúmọ̀ rẹ̀ máa yé wọn. Inú kíkà àwọn ọ̀rọ̀ tó ń bí sọ máa ń kà áyà kan bẹ́ẹ̀ tá a kà sí kejì pé yá ayyuhan nasu taqu rabbakum. Ọlọ́ba ni mo pè é ènìyàn, Quran chapter Surah An-Nisa verse 1 yẹn. Ọlọ́ni mo pè é ènìyàn taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida. Ọba tó yẹ kó òun dá yín látara ẹ̀mí kan ṣoṣo. Ẹ pa Ọlọ́run ọba o tó dá yín látara ẹ̀mí kan ṣoṣo. Wa khalaqa minha zawjaha. Ẹ̀mí kan tó lọ́n bá dára yìí bá ọmọ ẹ̀mí náà bí tó ti wá. Huwa abuna Adam. Òun náà bàbá ńlá Ànábì Adam. Ọlọ́run wá ní wa khalaqa minha zawjaha. Látara Ádámù ní àkọ́kọ́ yìí o tọ́lọ́dá yìí o, àtàrà Fún ọ̀kàrẹ̀ lọ́wọ́ tí wàá dá ìyàwó rẹ̀ tí í ṣe Hawa jáde. Lára àwọn méjì ọlọ́ni wà bá sàmì wọn rijalan kathira wa nisaa, òun wá fọ́nká sórí ilẹ̀ látàwọn méjì yìí, ẹnì káàkiri káàkiri ẹ̀bá ayé pàdé rijalan wa nisaa, ọkùnrin tó pọ̀, obìnrin tó pọ̀ káàkiri. Wattaqullaha allazi tasaaluna bihi wal arham. Ọlọ́run ní ẹ̀pá Ọlọ́run ọba tó yẹ pé kí ni òun náà lẹ́ ń bẹ̀ lẹ́ fi ń bẹ̀rẹ̀ ayín, lẹ́ fi ń bẹ̀rẹ̀ ayín. Wal arham, ẹ̀ ń bẹ̀rẹ̀ ayín àtàwọn okùn ìbí ọba tí a fi ń bẹ̀rẹ̀ ayín. Ọlọ́run ọba ní ẹ̀pá Ọlọ́run ọba yìí. So àkọ́kọ́ tí ń jẹ́ ibi tí sọ̀rọ̀ ti jáde tó ti wá ní pé látara ẹnìkan ṣoṣo gbogbo ẹ̀dá tó fẹ́lẹ́ wá tá abiyad ọmọ gbogbo ẹ̀bá jẹ́ white òbí black ní o, ẹbí kan ní gbogbo wa ara ẹnìkan láti jáde. Wà Ádámù khuliqa min turab. Ádámù dẹ̀ ní Ọlọ́run dáta kí n látara yẹn. So ká bá lè mọ̀ pé tó wọ́n fẹ́ fà yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n wá sọ pé ó wá lọ gbólóhùn àtàkùn alẹ́ méjì fún wa. Ìbẹ̀rù Ọlọ́run bá yẹ ayé àdínàs ó pè yín ènìyàn takùn ọ̀pákùn. Ọlọ́run pé jùlọ ní ọ̀rọ̀ sísọ. Bàtó máa kó wá sí tẹ́tà ṣe ṣàrẹ́tà bàbá wa ẹjọ́ náà sọ pé ya ayọ̀ alladhina amanu kutiba alaykum siyam. Ọlọ́run bá ní mo pè é olùgbàgbọ́ òdodo kí ló pàá fún ààwẹ̀. Bàtó máa kó wá sí ìbẹ̀rù Ọlọ́run ọba òbẹ̀rù ó ní ya ayọ̀ an-nasu taqu rabbakum. Sí ohun tí ò ní dispute ní tó ní argument ni pé alladhi khalaqakum min nafsin wahida. So Ọlọ́run bá dá látara ẹ̀mí kan yóò ṣó ni. So wa mú ìyàwó rẹ̀ já látara rẹ̀. Ọlọ́run wa ní wattaqullaha sàṣàlù bí ọlọ́run ẹ̀pá Ọlọ́run bá ẹ̀bá tẹ́ ìpẹ́ fi ń bẹ̀rẹ̀ ayé àti okun àti okun ìbí. Tẹ́ ìbẹ̀rẹ̀ ayé pé tó ibi náà àbá Ibn Kathir wọ́n ní alladhi tasalu bí wal arham pé ọba tẹ́ ẹ bá fi bẹ̀rẹ̀ ayé gbàdúrà fẹ́ tàbí afẹ́ rà pé ó dẹ̀ jọ́ dákun sọ̀rọ̀ Ọlọ́run bá ẹ̀ tá ibà fi mi gbọ́ Ọlọ́run ọba yìí náà ní wal arham nígbà okun tó so yín pọ̀ látàrí kò tá ti wáyé lẹ́bẹ̀ẹ́ fún Àbújá ìṣèwọ́n ní Ibn Kathir tafsir wọn Ibn Abbas Ibn Kathir ní kàdáàdì. So wípé Ọlọ́run bá tẹ́ fi bẹ̀rẹ̀ ayé níbi okun ẹ̀fẹ́ ta ẹ̀fẹ́ rà tó gbogbo tẹ́ máa ń gbèsè Ọlọ́run yìí kẹ́ ẹ bẹ̀rù. Inna Allaha kana alaykum raqiba. Tí a bá ní ká bẹ̀rù Ọlọ́run bá yẹn ni pé ohun tó ń ṣe tẹ́nìkan ò rí ẹ, ọ̀pọ̀lọ́run rí ẹ. Ohun tó ń sọ tẹ́nìkan ò gbọ́, tẹ́ni tó ń sọ sí ò gbọ́ tí ò mọ̀ ń bẹ̀, ọ̀pọ̀lọ́run bá rí ẹ. Inna Allaha kana alaykum raqiba. Ọba tí a kó rọ pé káyọ̀ pé tẹ́ bá ó mọ ohun tẹ́ ń ṣe ni ẹ má rò pọ̀lọ́run rí. So ìbẹ̀rù Ọlọ́run bá nígbà tí Jibril wá bá òṣèlú Muhammad sallam, ó ní ọkọ̀ Jibril bí ọlọ́run sallam pé wàá mọ̀ ihsan, ó ní al-ihsan ẹ̀ anta abudullah ka'annaka tarahu, kó o sọ Ọlọ́run bá bí pé òun rí Ọlọ́run bá sójú, fa in lam takun tarahu fa innahu yarak. Tó bá yẹ kó ọba mọ̀ kó o lè rí Ọlọ́run sójú, Ọlọ́run bá rí ẹ. Nítorí bẹ̀rẹ̀ Ọlọ́run bá nìyẹn. Sọlọ́ wa pẹ̀lú wọn pa yàrá yẹn pẹ̀lú pé ọba tó pé ọba tó dá yín o, ó rọ̀ ó mọ ọkùnrin tẹ̀sí ọ̀rọ̀ gbogbo bí ẹ bá tẹ̀ gọ́ sí Ọlọ́run bá mọ̀ nípa ìwọ́n máa bẹ̀ pẹ̀lú ó mọ̀ nípa tẹ̀ ṣe. Látara eléyìí, tó bá yẹ pé gbogbo àwùjọ àgbáńlá yìí bá táwọn kàrọ̀bàdà ànábì Ádámù. So láti wá wò kọ́ lè pé ipa pé gbogbo ẹni tó ń jẹ́ fámìlì kan ó sì látẹ̀rẹ̀ nìkan náà ni. Ar-rajulu salih, òun náà lẹ́ni rẹ̀. Ẹnìkan tó jẹ́ ní rẹ̀ ló máa jàtàrà láti máa rí tí ń jẹ́ fámìlì ẹbí. Tó túmọ̀ sí pé sábà lọ pé fámìlì ẹbí yẹn ló máa padà di ta máa rí níta tí ó máa gbórúkọ tó gbé kò lè lọ síta. So ohun tí wọ́n lọ́wọ́ fẹ́ ká tó wọ́n fẹ́ ká mọ̀ ká pé nípa ọ̀rọ̀ pé òun dá látara ẹnìkan, gbogbo ohun tí ń jẹ́ ẹbí ìran tó bẹ̀rẹ̀ náà. Ẹbí yìí ó jẹ́ ní ire, báwo ló ti wá fẹ́ mú ẹbí jáde, ẹbí dáadáa jáde lóye tó bá jẹ́ ní ire ni? Ìyá kúrú ìmọ̀ràn àti sọ̀rọ̀ ohun tí wọ́n á náà ni pé yóò máa wá obìnrin ire ni. Parí báyìí, ẹbí tó bá jẹ́ ẹbí tó dáa, ọkùnrin tó dáa kan tó fẹ́ produce ẹbí, tọ́jú pé.
Lórí wa àbí ká so mọ́ ìbẹ̀rù Ọlọ́run lákọ̀ọ́kọ́. Ló jẹ́ pé nǹkan àkọ́kọ́ gbogbo nǹkan tẹ̀dá fẹ́ sọ tó fẹ́ tẹ̀lé tàwíìdì gbogbo ní àkọ́kọ́ gbogbo wọn. Láti rí àwùjọ tó dáa láti gbé láti wúlò, tàwíìdì ní nǹkan àkọ́kọ́. Eléyìí náà ni ìmọ̀ Ọlọ́run bá dájúdájú ká dẹ̀ sin Ọlọ́run bá. Jẹ́ bí Ọlọ́run fún Ìsìlámù Muhammadu sọ̀rọ̀ sọ́mù sọ̀rọ̀. So eléyìí ló máa produce ìbẹ̀rù Ọlọ́run fún wa lẹ́mìí. Tá a fi mọ̀ wípé ohun tó ń fẹ́ tẹ́ni fẹ́ tí ń fẹ́ ṣe yìí mi ò gbọ́dọ̀ ṣe. Tí n fi máa mọ̀ wípé ohun tó ń fẹ́ sọ Ọlọ́run náà gbọ́dọ̀ sọ. Ìbẹ̀rù Ọlọ́run bá yẹn náà Ọlọ́run bá fẹ́ ká ní fẹ́ ká achieve ló fi gbé oṣù Ramadan kalẹ̀ fún wa. Nígbà tó lọ́n sọ fún wa pé ààwẹ̀ yìí ó aṣílọ̀rọ̀ lé lórí, bá aṣílọ̀rọ̀ lé àwọn tó ṣáájú yín lórí. Torí pé kí la'allakum tattaqun kí ẹ bá lè fáyọ̀ Ọlọ́run bá. Ó túmọ̀ sí wípé àwọn tí ń bẹ lábẹ́ ààwẹ̀ ó kọjá ìmsọ́ àni ṣẹ́dù àwọn akùnrin nìkan. Àwọn ìṣúná àti mọ̀tòrọ̀ àti síyàm. Ó kọjá bẹ́ẹ̀ pé ká má jù ká mú nìkan. So ó gba nǹkan tó ní ṣe tó lè ba nǹkan tó ń já àwẹ̀ jẹ́ min al-aqwal wal a'mal gbogbo ẹ̀ ló jẹ́ ìwọ̀ fún wa. Tó jẹ́ pé tí wọ́n ti lọ sọ́ọ̀bù ti lọ ṣe é sìn àmọ̀ pààrọ̀ yẹn ti bàjẹ́ nìyẹn. So ìbẹ̀rù Ọlọ́run bá lè máa ní tó máa jẹ́ kí ẹ̀ sá fún òkú àwọn nǹkan yẹn. So ìbẹ̀rù Ọlọ́run bá yẹn náà la máa kọ́kọ́ ní lára ká tó wá mọ̀ wípé irú obìnrin báyìí o, mi ò lè rẹ mi ò lè rọ mi ò lè fámìlì bẹ̀rẹ̀ látara rẹ̀. Obìnrin náà mọ̀ pé irú ọkùnrin tó ń bá mi sọ yìí mi ò lè rẹ ní mi ò lè rọ tó mi lè rí ọmọ rẹ̀ látara rẹ̀ ní báyìí. Ìbẹ̀rù Ọlọ́run bá gan ní nǹkan àkọ́kọ́. Sọtọ́ wá rí ẹni tó wá ní ìbẹ̀rù Ọlọ́run bá tán tí ẹ̀ bá yẹ kó máa kó pé tí o fẹ́ nìkan tí ó gbé ó ń bẹ́ẹ̀ báyìí tí ó tí ì máa rí ẹ́ àbẹ́ tó tún fẹ́ ní sí i nǹkan àkọ́kọ́ tó máa kọ́ ni pé ká bẹ̀rù Ọlọ́run bá. Ṣèbẹ̀rù Ọlọ́run bá ló máa ń mú ata máa lọ sí kí ni tó máa fi wá wẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run bá bíi tiwa náà. Ó ṣe nígbà míì ìyẹn lè má bẹ̀rù Ọlọ́run bá o. Ó lè má jẹ́ tó bẹ̀rù Ọlọ́run lọ́kùnrin, á dẹ̀ máa tó bẹ̀rù Ọlọ́run lóbìnrin. Ó máa ń ṣẹlẹ̀ torí pé ó ti mọ̀ wípé àìbẹ̀rù Ọlọ́run bá tó bá ní tó bẹ̀rù Ọlọ́run bá tó bá rí obìnrin tó bẹ̀rù Ọlọ́run bá òun á pòdùsì ọmọ tó máa da àwùjọ tó máa da. Yes, irú ẹ̀ ń ṣẹlẹ̀ yìí. Arákùnrin kan bá mi ń jọ kan wọn bá mo tí mo mọ̀ dáadáa náà. Ó ní àfa òun fẹ́ kẹ́ bóun gbóbìnrin ni. Obìnrin ni. Ẹni tí mo sọ yìí kì í kírun o. Mùsùlùmí ni o. Ẹ ní ìmọ̀ ìwà àbàjẹ́ tí yàn ń ṣe tọ̀hún tí yàn ń dálé tí ò sí lára rẹ̀. Ó wá bá mi mọ́síjìdì mi pé mo fẹ́ kẹ́ bá mi wá obìnrin ìyàwó tí mo lè fẹ́. Ó wá tún ṣàlàyé ẹ̀ pé tó ń bá fẹ́ obìnrin tó bá dáa, á bí ọmọ tó máa dáa fún àwọn ọmọ á lè yá rẹ̀. Báyìí báyìí. So kò sí iṣẹ́ ló gbé níbi lọ́kùnrin síta ìsàbí ká wá àbí ká gbìyànjú ká wá á rí irú tiẹ̀ fún náà ni. Ṣùgbọ́n àlọ́mọ tó lò jáàbù fún un pé wàá lọ fẹ́ òun náà. Ohun tó bẹ̀rẹ̀ yẹn kò lè rí bẹ́ẹ̀. Àpò òun náà kọjá kí ni kó jẹ́ ẹni tó dáa. Àti sọ pé fámìlì tó dáa, ẹ́ society tó dáa látara ẹnìkan ṣe ní ọkùnrin tó dáa. So ohun tó wá kò lè rí, ó lè rírú rẹ o, torí pé kó rí ẹni tó jẹ́ orí ẹ̀rú ẹ̀ náà pọ̀ dáadáa. Apàdà lẹ́yìn ọ̀kan tó jẹ́ orí ẹ̀ o. Ṣùgbọ́n náà kádàrá pé wọ́n ní fẹ́ra wọn náà ni. Ṣùgbọ́n mo ní tẹ̀wọ̀n pé ohun tó ń wá yẹn, owó obìnrin tó jẹ́ mùsùlùmí tó jẹ́ obìnrin ẹlẹ́sìn àríṣà. Imam, abẹ́yẹ orí ẹni ẹfun, orí ẹni ẹfun ni. Mo kàn dóbi kan mo bá gbọ́, mo wá sí ìbáyìí. Alhamdulillah, mo kàn gbọ́ yàrá fáwọn àlá. Mo wá wọ ìbáyìí, ta ló ń sọ̀rọ̀? Ṣé wọ ìlú òṣèlú àwọn àlá? Lóbìnrin yẹn, ẹni táwọn wà lélẹ́yìí. Ṣùgbọ́n ọlọ́kàrà pé wọ́n padà fẹ́ra wọn náà ni. Torí nígbà tí mo sọ fún wọn ní mo wá sọ pé wọ́n á bá sọ̀rọ̀ mo ti bẹ́ẹ̀ rẹ́ nìkan o. Ṣùgbọ́n tó bá máa wá o, wá má sì kò wá kírun o. Mọ́lájí súnmọ́ bí ibà sí ilé yìí lọ. Kò wọ́n mọ́lájí ó kírun. Tó o bá lọ mọ́lájí tó, ajẹ́ pé ní àfáà ló ń pè mí. Kó wá pé wọ́n á fẹ́ kò lè bí pé máa fẹ́ lóhun tó mú un kú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o bá jẹ́ pé o bá gbà tó jẹ́ pé o bá sọ̀rọ̀ so o máa súnmọ́ wa. Gbogbo tó wù yẹn níwà Ọlọ́run ajẹ́ Ọlọ́run àti wàá lè filẹ̀. So bó o ṣe kò wọ́n mọ́lájí ṣe ìrìnlẹ̀ o. Ṣùgbọ́n bá bẹ̀ ní pé ìbẹ̀rù Ọlọ́run bá ọkọ̀ làwọn kọ́. Tí a bá ní ìbẹ̀rù Ọlọ́run bá tó bá lóbìnrin tó jẹ́ tó bẹ̀rù Ọlọ́run bá tó kò ń ṣe ẹwà ló fẹ́ wò lára rẹ̀, kò ń ṣe fámìlì ló fẹ́ wò, ìbẹ̀rù Ọlọ́run bá yẹn ló máa wò mọ́ lára. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ sọ pé tún káwọ́ lè mọ̀rá àti lè àrùbá. Àlẹ́ sọ ní wọ́n máa fẹ́ bìnrin, wọ́n máa ń fẹ́ bìnrin torí nǹkan mẹ́rin ni o. Lè jìmáàlì ha, wà lè sáàbì ha, wà lè máàlì ha, wà lè dínì ha. Fásọ̀rọ̀ sáàbì dín tàbí ṣẹ̀dá. Ànábì sọ̀sán ní wọ́n máa ń fẹ́ bìnrin. Ọ̀rọ̀ yìí àwọn afáàní lẹ́sà amúrò àwọn tẹ̀rgíb fi ziwájì ní mọ̀ràtìn bìjìmálì àwọn bìnrin àwọn bìnrin sábìyà. Lákìn yẹni Tó fine. Ẹlòmíà fẹ́ torí pé kí ni? Torí pé ìran tó wá, ọmọ mínísítà ni, ọmọ kọmíṣánná ni, ọmọ gómìnà ni, tí wọ́n máa fẹ́ bẹ́ẹ̀. Tàbí pé tó ní torí pé lówó lọ́wọ́ ní wàlímàlìyà, tàbí pé torí ẹ̀sìn ó wá tó wà pé ẹ̀yin ẹ̀ṣù tó jẹ́ torí ẹ̀sìn kò má lè kí ni má fọ́ ọ́ gbódẹ̀ má kà á mọ̀. Kí ni ẹ̀sìn? Ìbẹ̀rù Ọlọ́run bá náà nìyẹn. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run bá là kọ́kọ́ tó òun yẹn máa kọ́ ṣù láti wá fẹ́. Tó bá bẹ̀rù Ọlọ́run bá àhá, torí pé èèyàn rí ṣe sí kan lára rẹ̀ ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run bá kọjá ohun tí èèyàn wọ̀ sáṣọ o, kò ń ṣe nǹkan ní o, tí ò délẹ̀ ní o. Yorùbá ń gbọ́ mi yé bá àbàtà máa ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún àtẹ̀lẹ́ àlẹ́ ìsàlẹ̀ kó yọ bẹ́ẹ̀. Plenty ẹ̀jọ́ lálẹ́ sọ̀kò tá a bá ń sọ bẹ́ẹ̀, kò ní àyàn máa wò pé ah, ó ti ní ṣòkòtò, ó ti ní ìrùn. Ṣé lè ní ọmọ tó ń káàkiri tó ń ṣòkòtò wò délẹ̀? Ṣòkòtò wọn kàn fún ojú tí alùsùn náà lọ, wọ́n fún un bọ́ọ̀lẹ̀ ju tàwọn ìmáàmù mi lọ pàápàá. Ṣẹ́ẹ̀sì wá nìyẹn. Ṣọ ẹ̀sìn kọ́ nìyẹn. Ṣùgbọ́n ohun tá a rí yẹn sójà sí ń bọ̀ yẹn, á wàá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ pé báwo la fẹ́ mọ̀ pé ó lẹ́sìn àbí ò lẹ́sìn. Tó bá rí pé a bá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ pé ẹ̀wùrẹ́ nípa rẹ̀, àwa rí pé ó lẹ́sìn pé èèyàn máa lo ìtẹ̀lé ìlànà ẹ̀sìn lórí pé ó fẹ́ produce family tó máa dáa. So ìpínlẹ̀ láti create family tó dáa tó máa yẹ káwùjọ wúlò òun ni pé láti di ìbápàdé ọkùnrin kan pẹ̀lú obìnrin kan tí wọ́n wá gbà lànà tọ́lọ́ bá ní kó fi gbà wípé ẹja lọ́bẹ̀ tó jẹ́ aláṣẹ obìnrin ìmọ̀ obìnrin tàbí ẹni tó jẹ́ wà léyìí rẹ̀ kó wá lọ gbàyànjá lọ́wọ́ rẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe kò fẹ́ nírọ̀rùn pàápàá tó ń pẹ̀sìn wẹ̀ sí rọrùn ní láti wá gbàyànjá pé mo fẹ́ fẹ́ mọ yín, kò sí kó tó nira, kò náà lówó, kò náà ọkùnrin yẹn kò ná lówó, kò ná lówó. Tó ní àwọn ni pé kó rìn ní ẹsẹ̀ láti lọ báwọn òbí ọmọbìnrin yẹn. Tó bá ní òkè wọn ọmọ ẹrí lọ́mọ ẹbí ẹ wá bí ẹ tẹ̀lé ẹ débẹ̀. Tó bá yẹ kó fẹ́ ṣe lé àwọn gan máa fún yín lóúnjẹ fẹ́ ṣe lálejò nìyẹn, ó ti tán. Ohun tó kù tó nà lọ́wọ́ ni pé kó fún ọmọbìnrin yẹn ní sàdá. Tó o bá dẹ̀ ní wàá promise ẹ̀ kó jẹ́ lórí òdodo. So èèyàn fẹ́ produce family tó dáa sí àwùjọ tó máa dá àwùjọ rẹ̀. So máa wá agbára tó wá rí nàná ẹ̀ gbà tó dá sí pé ó ti ó yọ̀ǹda fún wọn fún un pé ọ̀ni tó yọ̀ǹda fún ẹ. So ó ti wá di pé ìmọ̀ kó máa lọ gbélé rẹ̀. Tó bá ti jẹ́ pé wọ́n yọ̀ǹda rẹ̀ fún tó àbí pé ẹ̀wọ̀n ò sí tòsí, ó lè wà lọ́dọ̀ wọn bẹ̀ náà kó máa kó wà tó máa fi ṣe tó máa lọ sí. Tó bá dá yẹn bàbá lẹ̀ pẹ́sẹ̀ òun tó bá sáyè ó ṣe lọ́dọ̀ àwọn òbí rẹ̀ náà. Tó bá di kó wá mú ọmọbìnrin wá pàdé ó padà tó wà lọ́dọ̀ àwọn ọmọ àwọn sọ́dọ̀. Ibẹ̀ ni iṣẹ́ fámìlì láti.